Tòsí fọlọ́lá ọjà sáyidàtù ara làmọ̀ Yétúndé ọmọ dòdò ń dẹ́wà múra bàbá fọlọ́lá tó dẹ́mi ẹ̀ sí o fíjò àti ìṣọpẹ́ ó yá gbéra nílẹ̀ onílọ́jọ́ ayọ̀ rẹ tọ́rọ́pẹ́ olóore o àdáhùn dátọ́ ni tọ́rọ́pẹ́ olóore o àdáhùn dátọ́ ni.
Tọ́rọ́pẹ́ olóore o, àdáhùn dátọ́ ni.
Orí Yétúndé mo gbẹlú kọrùn, mo ká gògó ṣẹ̀kẹ̀rẹ̀ mo kó mele. Àríyá lókùn kò mí àflò, kò nínú rẹ̀ àmì rẹ̀ mọ́rin bọ́nú. Kò bá mi láborí súnmọ́ bílà yìí, àṣàbí ti gbóhùn mọ̀mọ́ jẹ́dẹ́. Wọ́n fọrin kí ẹ inú ẹ adùn, àṣàbí ara la mọ̀ mi Yétúndé. Má tún forin kí ẹ ìwọ lálàyọ̀, ọlọ́lá ṣe lérè jù lọ́jọ́ ẹni.
Soft Sound Production.
Yétúndé Àṣàbí congratulations, onílọ́jọ́ ayọ̀ ọjọ́ ọpẹ́, kò ní jẹ́ ṣe mọ́ ṣàmì àdúrà, àṣẹ iṣẹ́ mi nínú ọlá.
Yétúndé Àṣàbí congratulations, onílọ́jọ́ ayọ̀ ọjọ́ ọpẹ́, kò ní jẹ́ ṣe mọ́ ṣàmì àdúrà, àṣẹ iṣẹ́ mi nínú ọlá.
Ó ṣe iná
Ó ṣe iná.
Ó ṣe iná.
Àṣàbí ó ṣe iná. Owó aláàbí máa yí padà ṣe iná.
Òwò ọkọ ló yọ kọ́ lẹ́nu kò ní hùn ẹ́. Èèyàn ni ẹ́ o.
Èèyàn ni ẹ́.
Ọmọlúwàbí ni ẹ́ o.
Èèyàn ni ẹ́.
Ọmọlúwàbí ni ẹ́ o. Àṣàbí.
Èèyàn ni ẹ́.
Tó bá jẹ́ ti tẹ̀wá Ọlọ́run ló fún Àṣàbí. Kò ní wà lásán ó tún níwà kún ṣáìdá. Ó nínú rẹ̀ tó tún níwà rere Yétúndé. Ó kàn ní mọ́rẹ́ ó ní tẹríba púpọ̀ gan. Ó níwà rẹ̀ lẹ́bí aláṣàbí mi ò rí. Olótìtọ́ náà ní Yétúndé mi kò yọjú. Lọ́wọ́lọ́wọ́ dàbí rárá lámọ̀ kó jáde wá. Ẹlẹ́yinjú àánú tó kọ́ láyé o mi ò rí. Tó tún bá ṣe yọ sẹ́yìn lẹ́sùn ó lè fi tọrọ. Kọ́lá má jẹ́ àbí ẹ̀ ṣàwátì ò láéláé. Ò ní bẹ̀yìn dágbére fún wa ò wá mi. Ọmọ Rábàtú, ọmọ Balógun, ìyẹn níjẹ̀bú, CEO, Dámọ̀jẹ̀rì, Àwúrà Ọlá, Màmá Jáde Sọlá, Lẹ́yìn Sọlá mi, ẹ̀gbọ́n Ṣùkúrọ̀tù, ẹ̀gbọ́n ní Mọ́tàlá yìí, ní Canada, ẹ̀jẹ̀ ìyá méjì, ọmọ Balógun òní tẹ́, kọ́lọ́hún má jẹ́ ṣòfò alẹ́. Ọmọ Balógun òní tẹ́,
Kọ́lọ́hún má jẹ́ ṣòfò alẹ́.
Iṣẹ́ tó rán mi mò ń jẹ́ o, táyé lolú àdùnkẹ́ o, àjàṣùkúràtù ṣé mo ríṣẹ́ jẹ́.
Aya Abdulwasiu Bọ́lá Bánkọ́lé.
Yétúndé Balógun pìtìọ́, ilé ọmọ Ìjẹ̀bú, ayépẹ́ ní ilé dàdíyẹ, ọmọ aláṣọ má ló tànà, ọmọ dídì ìlú o, ìlú ọba mẹ́fà ni, ẹ bá mi kọ́ máa bá, ọmọ ojúgbé làṣàbí o, ọmọ akọ́mù kílẹ̀ sọ ni, onígbàjòjì kò wọ, ọmọbìnrin ó ní kò tó, ọmọdé mọ́gbà nìyẹn, ẹ̀kọ́ mo lù mí sọ wá. Alágẹmọ 16, ìlẹmọ olúmi sọ wá, agẹmọ fi ẹyọ, ìwọ tún lọmọ olówó dùrù. Nínú ìdílé mọ̀dà ẹ, ọmọ ajífẹ́gbẹ́ṣeré.